Orúkọ mi ni Ọlálẹ́yẹ Adémọ́lá. Mo jẹ́ ọ̀kan lára àwọn olùkópa nínú ìdíje sáyẹ́ǹsì onímọ̀ ìjìnlẹ̀ tó parí láìpẹ́ yìí. Mo sì láǹfààní láti gbégbá orókè. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, ibẹ̀ ni mò ń gbé. Ibẹ̀ náà mo sì ti kópa nínú ìdíje sáyẹ́ǹsì onímọ̀ ìjìnlẹ̀ tá a ṣẹ̀ parí lẹ́nu àìpẹ́ yìí. Mi ò kì í ṣakẹ́kọ̀ọ́, òṣìṣẹ́ ni mí. Mò ń ṣiṣẹ́ nílùú Ìbàdàn, ilé ìtura tá a mọ̀ sí hòtẹ́ẹ̀lì ni mo sì ti ń ṣiṣẹ́. Mo wá ń fi àkókò yìí dúpẹ́ gan lọ́wọ́ olóòtú wa, ìyẹn ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ Taofik, fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe torí kò rọrùn kéèyàn tó máa fi èdè Yorùbá ṣàlàyé ìmọ̀ sáyẹ́ǹsì. Ìmọ̀ sáyẹ́ǹsì ní gbogbo wa la mọ̀ pé ó díjú. Kódà ìgbà tá a tiẹ̀ wà nílé ẹ̀kọ́ gan, bí ìgbà pọ́n fún wa ń gbó dídí sán ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n jẹ́ kí ìmọ̀ sáyẹ́ǹsì di èyí tó rọrùn débi pé àwa tá àti ẹ̀ mọ̀ nǹkan kan nílé ẹ̀kọ́ tẹ́lẹ̀ àti wá dẹnìkan tó ní ìmọ̀ díẹ̀díẹ̀ nípa ìmọ̀ sáyẹ́ǹsì. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. A mọ rírì ẹ̀ gan. Ẹ ṣeun.